Káàbọ̀ sórí ètò tèmi o. Ètò wo náà ni mò ń tẹ́ pẹpẹ? Ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá ní ètò Ọmọ Oòduà tó máa wá sójú wòran yín ni láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Bó ti jẹ́ pé ọba náà ló kúkú mọ̀ ọmọ tó forí àfákùkọ tiwa o. Ẹ kú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí. Tó ètò tèdíyẹ ló balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yín awáwùmí ẹ bá wá pèrè ìfìlẹ̀ abẹ́ bá fìdí ti àpèrè mọ́lẹ̀ kájọ kán lágbàmì ètò ọ̀hún. Kí ló ń ta mọ́ fúnra wa tá a fẹ́ gbé yẹ̀wò lọ́lọ́kan ọ̀jọ̀kan síra wọn lórí ètò tèmi. Àkọ́kọ́ bíi táyà náà rèé, òun lọ̀rọ̀ tó ní í ṣe o pẹ̀lú àwọn méjì àkọ́kọ́ tí mo wí nílùú Ẹ̀gbá ni. Ń ní hùrùnhùrùn ọ̀rọ̀ ọ̀hún ti ń lọ tó fi ta sétí àwọn tí wọ́n jẹ́ alálukoro kọ́rọ̀ ọ̀hún kó tó wá di tó dọ̀rọ̀ gbangba yàwó ń tẹ́ fi ń gbọ́ lẹ́nu irú àwa yìí. Fọ́nrán kan ló fojú léde o. Arábìnrin kan ó ṣàlàyé bó ṣe bá fọ́nrán ọ̀hún pàdé. Ó ní lórí ẹ̀rọ ayélujára òun tá a mọ̀ sí email, ẹ má bínú, ẹ̀rọ ayárabíàṣá tá a mọ̀ sí email, wípé òun ò tiẹ̀ tètè ṣàkíyèsí wípé nọ́mbà email tá à ń sọ yìí ó ti wà pin down sórí TikTok page òun. Orí email ni àti fọ́nrán àtàwọn àlàyé inú ẹ̀ ń ló ti gbà dọ́dọ̀ tòun. Ó wá ń ṣàlàyé yìí pẹ̀lú ẹ̀bẹ̀ àti ìpè wípé kójú ó má rí bí o, gbogbo ara lògùn ẹ o. Prevention is better than cure lólóyìnbó sọ. Ohun tí wọ́n sọ yé wọn o. Ká dábò ẹ̀ kó má ṣẹlẹ̀, ó sàn ju kó ṣẹlẹ̀ káṣàkáṣà máa wójú tó sí lọ. Ìtumọ̀ ẹ̀ ní ẹlédè Yorùbá tó. Ó wá mẹ́nubà orúkọ àwọn ọmọ méjì kan tí wọ́n jọ̀dọ̀ langba. Ẹni àkọ́kọ́ ló pè nífẹ̀ẹ́ Olúwa, ọmọ ọdún 24 ní, 24 years of age. Ẹnì kejì ló porúkọ tiẹ̀ ní Ayọ̀ tó pè ní 31 years of age, ọmọ ọdún 31. Tó. Àmọ́ ó ní lọ́jọ́ kan ń lọ̀rọ̀ òun dédé já sóun lọ́wọ́. Ẹni tó wá fi ọ̀rọ̀ ṣọwọ́ sóun yìí sọ pé níbì kan ní sàlùn kan níbi tóun ti lọ ṣerun, níbẹ̀ ni ìkòrò ọ̀rọ̀ ọ̀hún ń ló ti lu sóun lọ́wọ́ kó tó di tí òun tẹ̀ jíṣẹ́ tẹ̀ ṣọwọ́ sárábìnrin ọ̀hún lórí ímeèlì ẹ̀. Kò dárúkọ onítọ̀hún torí pé kò dájú pé wọ́n mọra wọn. Àmọ́ gbàjáre lẹ́ni ọ̀hún ké nítorí pé ó ń wá olùdóòlà fún ẹ̀mí ìfẹ́ Olúwa kó tó di tí àwọn tí wọ́n jẹ́ ìkòkò ajẹgúnjẹran wọ́n máa náwó gan. Èmi ò ní sọ̀rọ̀ jù nítorí pé ọ̀rọ̀ ń bẹ lẹ́nu ọlọ́rọ̀ o. Ẹnu ẹ̀ náà ni mo dẹ̀ ti fẹ́ kẹ́ ẹ ti gbọ́ pọ̀n. Ẹ wá jẹ́ mú yín lọ báyìí kí ẹ lọ fi ti ara yín gbọ́ ohun tó wí ń bẹ̀, àwọn àlàyé tó ṣe. Bí mo bá lọ tí mo bá dé lẹ́yìn àfihàn fọ́nrán ọ̀hún, á wà fi díẹ̀ kún nínú àwọn ìrírí àtọgbọ́n orí tiwa náà. Ó ti yá.
The title of the email is also Save Ifeoluwa. I don't know who this person is. I've been wondering how. Then I realized that my email address is pinned on my TikTok profile. And this person referenced the video I made 2 weeks ago about a girl that her friends were gossiping about in a salon. And he said that he wants me to also use the same avenue to save you. He's saying that the only reason he's doing this because him too, he's into the same Yahoo Yahoo thing and he's also into the whole ritual thing. But it's because he is the only child of his mother and his mother is a widow. And you are also the only child of your mother and your mother is a widow. So whenever he looks at you, he starts imagining what his mother will go through if anything happens to him.
Because he said that the reason he does anything he do in life is because he wants to give his mother a better life. And he's guessing that you too, that might be your mindset. You came to Abeokuta to make hair. You are a stylist and you live with your friends. Your birthday was in July and your boyfriend threw you a birthday party. Now your boyfriend have been spending on you lavishly recently, and your boyfriend have told you on different occasions jokingly that your head will be good for ritual, or you can make him use your head do money, according to this person. Now, I don't know why this person chose me. And guys, please, I did not come to TikTok to do this kind of thing. I just came to tell stories and have fun, not this kind of risk. So I don't know why this person chose to send me this email, and everybody is telling me not to make this public, but I do not know how I'm going to live with myself. It's if Saturday comes and go and I didn't make this video, I am going to spend the rest of my life, because I know myself, I'm going to spend the rest of my life wondering what could have happened to you, what may have happened to you, what would have been different if I made this video. And I am hoping you see this video, and I'm hoping you realize that there are better ways to like survive on earth. I know life is not easy, but you can actually succeed in different genuine ways. And I hope you move away from that guy, and I hope you stay safe. That is basically it. So if your name is Ifeoluwa and you're from Ekiti State and you are a stylist in Abeokuta and you have a boyfriend called Ayo, you're 24, he is 31. I hope you see this and I hope you make the right choice. Bye-bye.
Ẹ káàbọ̀ o. Òun lẹ ti wò tẹ́ ti gbọ́ yẹn o. Àmọ́ lẹ́yìn gbígbọ́ tẹ́ ẹ gbọ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ máa bá ń ṣí àfọ́nrán yìí ni o, nítorí pé ó ní àǹfààní púpọ̀ gan tó máa ṣe. Àmẹ́ni tó mọ ìfẹ́ Olúwa rí o, àmẹ́ni tó jẹ́ ẹbí ìfẹ́ Olúwa. Ìfẹ́ Olúwa pọ̀ ń gbòòrò lóòótọ́, àmọ́ àṣẹ tí wọ́n ṣe ni pé wọn ò forúkọ bàbá ẹ̀ ṣe. Èyí gangan ni ìbàjẹ́ ìdánimọ̀ tí wọn bá fi mọ kókó ìfẹ́ Olúwa tí wọ́n ń sọ gangan. Àmọ́ gbogbo ìfẹ́ Olúwa tẹ́ ẹ mọ̀ pọ́jọ́ orí yín ò tí ì ju 24 years of age lọ, ẹ̀yin ló ń bá wí o. N ò lè sọ bóyá ẹ tó 5, bóyá ẹ tó 10. Nbikíbi yòówù tẹ́ ẹ bá wà, tí wọ́n bá ṣe pínpín fọ́nrán yìí tó bá kàn yín àbí tó kan àwọn tẹ́ ẹ mọ̀ tí wọ́n fi tó fi dọ́dọ̀ tiyín, ìpèrè o, kòtò tí wọ́n gbẹ́lẹ̀ rèé tí wọ́n fẹ́ tìfẹ́ Olúwa sí o. Ẹgbọ́n tọmọbìnrin ọ̀hún sọ o, ó lẹ́ni tó fi ọ̀rọ̀ ṣọwọ́ sóun jẹ́ kó yé òun wípé òun gangan ọmọ yahoo lòun. Kádẹ̀ ṣẹ́ṣó kò jẹ́ nǹkan tuntun sóun o, tá a mọ̀ sí ritual. Báwo la ṣe wá mọ̀, àbí kí la lè sọ pé a mọ̀ nípa ẹ̀? Nítorí pé kì í ṣe pé wọ́n pè jókòó wọ́n bá sọ̀rọ̀, ó ní ó ń fọ̀rọ̀ òun jẹ̀wọ́ ni o. Ìgbára ta ni ó ń pè bẹ́ẹ̀ o, pé ẹnìkan làwọn lè ń plan kú fún báyìí, ó dà wọ́n fẹ́ lo lédi yẹn ni o. Kóun wá sáré ṣe fọ́nrán, àmọ́ opportunity tó ní ni pé wọ́n dárúkọ ẹ̀, wọ́n dárúkọ àwọn méjèèjì, so ó opportunity yẹn ó fi mọ orúkọ wọn, ó wá ṣe fọ́nrán, ó fi ọ̀rọ̀ ṣọwọ́ sẹ́ni tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ yìí ni o. Kẹ́ máa wò pé bí Ọlọ́run bá fẹ́ dóòlà ẹ̀mí èèyàn, kò sọ́nà tọ́lọ́run ò lè gbà o. Ọmọ tá à ń sọ yìí, wọ́n ní kì í ṣe ọmọ Ẹ̀gbá o, àmọ́ ìlú Ẹ̀gbá ló wà tó ti ń ṣiṣẹ́ hairdresser o. Owó ló lòun wá pa o, iṣẹ́ ajé ọrọ̀ ajé ló lòun bá wá o. Ó dé ìlú Ẹ̀gbá tó ń pàdé ọmọkùnrin tó ń pè Láyọ̀ yìí, wọ́n ní ní kò pẹ́ kò pẹ́ yìí ló ṣẹ̀ ṣọjọ́ bí o, tí wọ́n ní Ayọ̀ náwó tó nára ń bẹ̀ o. Yorùbá máa burú gan. Yorùbá lẹ́ni tá a bá fẹ́ sun jẹ, wọ́n máa ń fi pọ̀pọ̀ ẹ̀ níbẹ̀ lára ní abí. Àmọ́ tó wọ́n ní adùn ṣe bí ntọ́lọ́ ń bá lọ́wọ́ sí, ó máa ń ṣòro ṣe gbogbo ntọ́lọ́ ń bàbá yàn nífẹ̀ẹ́ sí ni.
Àmọ́ bí Ìfẹ́ Olúwa bá ń gbọ́ ìta ń sọ yìí, yóò ṣe láǹfààní gẹ́gẹ́ bí ìkìlọ̀ tárábìnrin tó sọ̀rọ̀ náà ṣe pé kó yọ̀ǹda Ayọ̀ o, kó jẹ́ káyọ̀ orìnrìn ẹsẹ̀ o, kò tí ì ṣẹlẹ̀ báyìí o, káyọ̀ ó wá ẹrun ètùtù tiẹ̀ síwájú, nítorí pé ó dàbẹ́ ni pé bóyá Ọlọ́run ti ká ẹ̀hún ègún yẹn kó lórí Ìfẹ́ Olúwa o, nítorí pé ó dàbẹ́ ni pé wọ́n ti ń súnmọ́ bèbè àti parí iṣẹ́ kọ́lọ́run tó na ọ̀rọ̀ ọ̀hún sáfẹ́fẹ́ sí ti ẹni tọ́rọ̀ ọ̀hún jáde sí. Ó wá fi nǹkan kan kún léyìí tó já mi láyà jù láyé. Arákùnrin ẹni tó fi ọ̀rọ̀ yìí ṣọwọ́, ó ń jẹ́ kó yé òun wípé ìyá tó bí òun opó ni o, òun nìkan dẹ̀ lòun wà lọ́wọ́ ìyá òun, òun dẹ̀ fẹ́ ṣe nǹkan tó dáa fún ìyá tòun kóun tó lọ. Ìyẹn ìpinnu tóun ní ni o. Ó ní àmọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n tún wá sọ nípa Ìfẹ́ Olúwa yìí, wọ́n tún jẹ́ kó yé wa wípé ìyá tiẹ̀ náà opó ni o. Tó kágbà pé bàbá Ìfẹ́ Olúwa ò sí láyé mọ́, àmọ́ ṣé ẹ mọ̀ pé abiyamọ ò ní fọmọ ẹ lẹ́ṣà. Ìyẹn abiyamọ tó bá nífẹ̀ẹ́ ọmọ tó yẹ jáde láyé ni o, nítorí pé gbére nírúfẹ́ bẹ́ẹ̀. Níbikíbi yòówù kí bàbá gan lè wà, kò ní gbèrò káburú ṣẹlẹ̀ sọmọ ẹ̀. Àwọn tí wọ́n fẹ́ wùwà láabi, àwọn ni wọn kì í bá yàn rò dé gbogbo bẹ̀, nítorí pé tí wọ́n fẹ́ ṣe ló máa ń wà lọ́kàn rú wọn. Àmọ́ àwọn ọ̀nà tó máa ń gbà ṣẹlẹ̀ rí tọ́lọ́ máa ń gbà ré ikú àti àjálù burúkú kúrò lórí ẹlòmíì rè o. Bí Ìfẹ́ Olúwa bá wá létí ọ̀rọ̀ tó jọmọ tá a bá bá sọ díẹ̀ tó máa ń dodidi nínú ẹ̀, ọ̀rọ̀ ló gbọ́ yìí o. Pé rẹ ṣàkíyèsí kò mọ̀ ọmọ ẹni tó ń ṣe. Tó ẹ máa bá ń pín o, kí wọ́n gbọ́ lágé, kí wọ́n gbọ́ lóko, káwọn tó ọ̀rọ̀ gbọ̀ngàn náà má bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu, nítorí pé ètò ọgbọ́n rèé níbi ni ẹja ti máa fúnra lómi ọgbọ́n. Ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí ètò tèmi. Ìlú ibi tí mo wà yìí, ilẹ̀ Yorùbá mo wà mọ́, wọn fi àkórí pé ìpínlẹ̀ báyìí la wà, àmọ́ ilẹ̀ Yorùbá ni, nítorí pé gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ ńbẹ̀ Yorùbá gé pọ́nrọ́pọ́n òní gbogbo wọn ń sọ ńbẹ̀. Ara mẹ́ẹ̀ẹ́rírí o, mo rórí ológbò látẹ o, ń ṣe la ní wọ́n ń tọmọ gbowó tẹ́lẹ̀, ṣe la ní wọ́n ń bímọ ń ju ọmọ nu o. Èyí tí mo tún rí ìtún yàtọ̀ o. Fọ́nrán kan ló tún fojú léde. Fọ́nrán tó wá fojú léde yìí ó ní ṣe pẹ̀lú ìyá tó bí ọmọ, ọmọ tó pè lọ́mọ oṣù 5. Ha! Kí la wá kọ yìí kẹ̀? Ńbọ́lá yé akọjú sí i. Ọmọ oṣù 5. Ó wá gbé lọ síwájú àwọn èèyàn kó lóun fẹ́ tọmọ. Irú ìyàwó ló jẹ́. Ńgbà wọn wá bí tí wọ́n bí tí wọ́n bí lọ tí wọ́n bí bọ́, àwọn èsì wo ló fún wọn? Kí ló ní í ṣe òun gangan? Àrùn wo ló bá òun? Ìyàwó ló ń jẹ òun tóun fi gbọ́mọ wá tà? Ṣó tọmọ àbí ò tọmọ? Kí wá làwọn nǹkan tó sọ? Ẹ jẹ́ á jọ lọ wo fọ́nrán yẹn. Bá a bá wò tá a bá padà dé, ọ̀rọ̀ bọ̀ o. N ó sọ̀rọ̀ díẹ̀ lórí eléyìí. Torí pé ó dàbí ọlọ́rọ̀ àbí títí dídí ẹni púpọ̀ nínú àwọn obìnrin tọ́lọ́run dá sáyé lónìí. Ẹ jẹ́ á lọ.
Gbọ́ ọmọ wa kò fẹ́ tà, ọmọ tó fẹ́ tà lélẹ̀. Èló ni kò fún ẹ? Èló ni kò fún ẹ? 100 phone, aṣọ àti bàtà. O ò ní wá wọ ọmọ ẹ mọ́ láyé àti lọ́run. Ọmọ ìlú wo ni ẹ? Sáìdì bọ́lá Abẹ́òkúta. Ìsínbà ìsìn ò ní wá bímọ láti fún ẹ ní 100 phone.
Ẹ pariwo.
O ò ní wá wọ ọmọ mọ́. Ọmọ lélẹ́yìí o. Ọmọ oṣù mélòó ló pé? 5. Kò sí wàhálà, a máa fún ẹ obìnrin kan tó fẹ́.
Tó ẹ wá káàbọ̀. Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, ẹ wá jẹ́ á fi ṣàwàdà káyé rẹ́rìn-ín. Èyí lágbára ó nípọn o. Ó ní kí wọ́n fóun l'Android.
Fóònù alágbèéká ni o, alálẹ̀ méjì tẹ́ máa fọwọ́ tẹ̀. Ó ní kí wọ́n fóun láṣọ, kí wọ́n fóun bàtà, kí wọ́n sì fóun lówó tóun ó máa jẹun. Ṣé kò yẹ àwọn èèyàn yìí pé àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tó béèrè fún yìí irinṣẹ́ ni wọ́n. Irinṣẹ́ lásán kọ́ o, irinṣẹ́ ìtẹ̀síwájú. Àmọ́ èmi ń wò pé irú ọmọbìnrin tó wá tó lè tó láyà láti ṣe irú nǹkan báyìí, bí wọ́n bá wá lọ, bí wọ́n bá wá bọ̀, ṣákàtà òbí kan ló ń gbé ṣá. Ṣé ìṣara àwọn ọmọ tó ti sọ lẹ́nu láti sílùú kan tán wá tán jìrìgbé wá lọ ìlú míì tán wá ṣe tán kàn wá ṣe kan tó wù wọ́n? Ṣé ìṣe pé oyún ọ̀hún ó kàn rí lọ́nà tí ò rò? Àbí bàbá wo ló máa lajú ẹlẹ́ tó máa gbọ́ tó máa ní tó máa ní wọ́n tó máa gbọ́ pé wọ́n ta ọmọ òun? Bàbá wo ni bọ́mọ òun bá ní bàbá? Àbí ìyá àti bàbá wo ló máa la tí wọ́n lẹ̀ lajú wọ́n lẹ̀ tí ròyìn ẹ̀ máa kàn lọ bá wọn lé pé ọmọ yín máa ti wà níbì kan tó fẹ́ tọmọ ẹ̀ tí wọ́n ò jókòó jẹ́? Nítorí pé kóbìnrin tó lè gbégbèsè ẹrú bẹ́ẹ̀, á jẹ́ pé kò léèyàn, kò lẹ́bí, kò lára ni o. Bẹ́ẹ̀ bá wá wo fọ́nrán yẹn dáadáa, tẹ́ ẹ wò ṣe ẹ̀, tẹ́ ẹ wo bó ṣe ń ṣe, ǹjẹ́ ẹ sọ fún mi pé arábìnrin ọ̀hún ló lálàáfíà bí? Ǹjẹ́ a lè sọ pé àlàáfíà rẹ̀ pé bí? Àbí kó jẹ́ pé àwọn kan ni wọ́n fẹ́ mú tọ ọ̀nà kan tí wọ́n wá jẹ́ kó yẹ pé àwọn nǹkan kan, àwọn nǹkan kan ló máa gbà o, ló máa nídìí láti lò láti lè bá wọn tẹ̀síwájú láwọn ọ̀nà yẹn, káṣọ bàtà àtowó tí èṣúra àti fóònù tí wọ́n lè máa pera wọn sí, níbo ló wà, níbo ni tí wàá bọ̀. Ọ̀nà pọ̀ téèyàn lè ronú sí lórí ọ̀rọ̀ yìí o, nítorí pé mi ò rí ọmọbìnrin ọ̀hún gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́. Nínú dúró ẹ̀gàn bẹ́ẹ̀ bá ń wò ó, Ọlọ́run ó máa kú iṣẹ́ o, Ọlọ́run ó máa kú ọlá o, ó máa kú ògo Elédùmarè. Àwọn kan wà ní ṣọ́ọ̀ṣì, èso wọn ò jẹ láàárọ̀, èso wọn ò jẹ lọ́sàn-án, èso wọn ò jẹ lálẹ́. Pẹ̀lú àwẹ̀ funfun. Kò sí tí wọ́n fi ń tọrọ jọmọ lọ. Ọlọ́run wá sọ̀rọ̀ wọn bí ọ̀rọ̀ Anna àti Sarah. Bí ó tiẹ̀ padà dá wọn lóhùn, ṣé kọjọ́ ó ti wá dalẹ̀ ni? Àmọ́ wọ́n wà níbi tí wọ́n ti ń bẹ lọ́hùn, tí wọ́n rí Ọlọ́run ó ṣáà dá wa lóhùn ṣá. Wá wá àwọn wọ̀nyí o, wá wọn wọ̀nyí. Tí Ọlọ́run ṣe orí ọ̀tún fún, oore má ní gbàgbé, oore àjẹǹjẹ tán. Ẹ wo ọ̀nà tí wọ́n gbé gbà, ẹ wo, ẹ wo, ẹ wòran, ẹ wo, ẹ wo tún tí wọ́n fọmọ àná láṣẹ àṣe àfihàn fọ́nrán kan àbí tí kan gbọ́ ọmọ tiẹ̀ tó lọ sọ́sọ́dọ̀, ọmọ kékeré bí ìtàn gbé dání náà ni bí wọ́n bá jura wọn lọ, bóyá wọ́n gbòṣù díẹ̀ lọ́wọ́ ara wọn. Èyí tá à ń sọ pé wọ́n jù sódò iná, ọmọ náà ò lè jọ ọmọ oṣù 3 lọ. Èyí tí à ń wí ọmọ oṣù 5 ni wọ́n pe òun. Tẹ́ ẹ fojú yín rí, tẹ́ ẹ fetí yín gbọ́n tí wọ́n sọ ń bẹ̀ yìí. Ó wá ń béèrè Android. Ẹ dúró ná. Bábí amọ́ bá rọ́jú tó bá jìṣà tó jìṣẹ́ lórí ọmọ, bọ́mọ bá dàgbà, ọmọ ara Android. Ọmọ gangan fúnra ẹ̀ láṣọ.
Ọmọ ni bàtà, ọmọ ni owó tí òbí ó kó sápò, ọmọ ni. Nítorí pé ibi táwọn ọmọ máa dé, Ọlọ́run ọba nìkan ló mọ kádàrá, ló máa yàn mọ́. Ẹ wo itú táwọn èèyàn ń fi àwọn ọmọ pa lórílẹ̀‐èdè Nàìjíríà. Alófin o, alófin o. Irú eléyìí tó gbọ́mọ wáyé tí wọ́n ní wọ́n fún lówó, tó wá ń ṣèlérí fún wọn pé òun ò ní padà wá wọ́mọ òun mọ́ láyé, ó sì ń sọ ọ̀rọ̀ ọ̀hún, ó sì mú nǹkan míì ṣe mí tí n gbọ́dọ̀ lanu sọ. Ó dà kọ́lẹ̀ kọ́hún. Ha! Ìtàn lèyí filẹ̀ o, ló fi balẹ̀ fọmọ ẹ̀ yìí o. Àrọ́bá ọjọ́ ọ̀la, torí kò sí bọ́mọ òun ó ṣe dàgbà tá à ní rẹ́ni tí yóò ní pé ńjọ́ kan ọmọ òun ṣe nǹkan kan tí ó padà wàá rọ́ àrọ́bá ọ̀rọ̀ òun fọ́mọ òun. Níbo ló fẹ́ wá ìyá ẹ̀ sí? Àyè wo ló fẹ́ mọ̀ tí bàbá ẹ̀ wà? Àwọn eléyìí ò láàánú ọmọ o. Àmọ́ gbogbo ṣíṣe ọwọ́ Ọlọ́run ló wà o. Irú àwọn báyà di máa ṣoríire, wọ́n á máa lù láyé, wọ́n á máa yọ, wọ́n á máa tayọ. Àmọ́ ẹja fi sẹ́nu ká dákẹ́, nítorí pé ọ̀rọ̀ ọ̀la ṣì ni. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé ẹni tó kú àtẹni tó sọnù wọ́n á máa pàdé o, nítorí pé blood is thicker than water. Òun ṣe tiẹ̀ lẹ́nìí lẹ́ni tí kò mọ nǹkan tí ọ̀la dì sínú fóun. Ọ̀la tí mò ń sọ kì í ṣọ̀la ọjọ́ àlàmísì yìí o. Ẹ jẹ́ á gbìyànjú ká ṣe dáadáa láyé wa, káwa náà ó lè dáadáa jogún. Ọlọ́run á fi rọ̀ wá lọ́rùn. Tó ẹ máa bá mi pín o, kí wọ́n máa gbọ́ wa láké, kí wọ́n máa gbọ́ wa lóko, káwọn tó wà lọ́wọ́ náà máa bọ́, kí wọ́n máa bomi ọgbọ́n mu, torí pé tó ọgbọ́n rẹ̀ níbi láti ń fúnra wa lómi ọgbọ́n mu. Ẹ gbọ́, ẹ jẹ́ n tẹ̀síwájú. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ó ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá àtàwọn ọmọ Yorùbá o, nítorí pé àlàyé ọ̀rọ̀ kan ni wọ́n ṣe ń bẹ̀, kì í wá ṣe pé wọ́n ṣàlàyé lásán. Ẹ̀hún wọn lájá tó bá lé ilé ẹ̀kú tó bọ̀ ká kíkú ewu. Àwọn kan ni wọ́n mú tí wọ́n dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, tí wọ́n dẹ̀ fẹ̀sùn kàn wípé wọ́n dà lúrú. Ṣóòótọ́ ni wọ́n dà lúrú, àbí ká gbà wípé ìjọba kan ló da ẹni? Àmọ́ wọ́n ti lọ, wọ́n ti bọ̀ báyìí. Bó o wá nìrìn àjò ọ̀hún ṣe rí kí wọ́n tó padà sáàrin àwọn ẹlẹgbẹ́ wọn. Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ fàyọ fún yín báyìí, àmọ́ ẹ jẹ́ kí n mú wa lọ kájọ lọ fojú wa wo fọ́nrán yẹn o. Nípínlẹ̀ ìpínlẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ̀hún ìlú Ògbómọ̀ṣọ́ ló ti wáyé nípínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, wọ́n ní wọ́n ké sólóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà o lórí ìṣẹ̀lẹ̀ yìí, léyìí tí bàbá náà dẹ̀ gbé ìgbésẹ̀ tó jẹ́ ìgbésẹ̀ akin. Irú ìgbésẹ̀ wo ni wọ́n wá gbé? Báwo lọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́ tá a fi yọ síbi tá a yọ sí lórí ẹ̀? Ẹ já lọ wo fọ́nrán yẹn, ká gbálàyé lẹ́nu àwọn tí wọ́n lọ tí wọ́n bọ̀, kí lohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Bàbá wa lọ tá a bá dé, ká wá tẹ̀síwájú o, ìyẹn lórí ètò tèmi. Ó ti yá.
Ìgbòho! Ìgbòho! Yorùbá nation! Yorùbá! Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alhamdulillah. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá ní tilé tóko àti lẹ́yìn odi fún àdúró tí àwọn ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún gbogbo yín. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ́ ẹ̀ dójú tilẹ̀ Yorùbá, Ọlọ́run ní dójú tì yín. Tá a bá wá yin ẹni tó ṣe gúdúgúdú tó fi ró kíkankíkan, ó yẹ ká yin ẹni tó ṣe bàtà tó dùn akọ tó dùn jó.
Àwọn kan ni wọ́n ṣe ìlú bẹ̀m̀bẹ̀ wọn tó rú gbẹ̀dẹ̀ sí òṣè jósì.
Ayé wọn bàjẹ́ kẹ́yìn.
Ẹ̀dá ká kí kábíyèsí bàbá wọn Olúgbọ́n ẹ̀sìn kábíyèsí. Ẹ tún ṣe kábíyèsí fọ́ba. Kábíyèsí o. Ọ̀yọ́, ẹ tún ṣe kábíyèsí fọ́ba. Nígbà tí àwọn ọ̀dàlẹ̀ ọba kan tí wọ́n kọ pẹtíṣẹ̀ mọ́ wa wípé pẹ́pẹ́sẹ́ o, àwọn adàlúrú, ńgbà tí wọ́n gbowó Fúlàní, nígbà tí bàbá wọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wọ́n wá pe kábíyèsí Olúgbọ́n, lójú ẹsẹ̀ ni wọ́n ti pe CP, ọ̀rọ̀ sì parí. Àwọn ọmọ wa tí wọ́n mú rè.
Àwa náà rèé o.
Ọmọ tó fẹ́ sọ ní Ọ̀ṣun rè.
Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ rèé o. Olómi tútù tí ò gbọdọ̀ di gbígbóná.
Ọmọ Ọmọ wa tí Ọmọ wa tí àwọn Fúlàní lẹ́nu ládùúgbò rèé tí wọ́n fẹ́ pa.
Ẹni ayé ń wárí fún. Èmi náà rèé o. Bàbá mi ò Kábíyèsí o.
Ó rèé o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mú l'Ógbómọ̀ṣọ́, kábíyèsí Olúgbọ́n ti bá wa gbà wọ́n lẹ̀.
Kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí. Nígbà ń sọ nìyẹn, tá a bá ríru ọba Olúgbọ́n bíi mẹ́ta mẹ́rin nílẹ̀ Yorùbá, á sì gbòmìnira dáadáa fún un. Àwọn èsì àdàlúwà ẹ̀ jàgídíjàgan. Nígbà tá a bá ní tá a bá la fẹ́ gbólédè Yorùbá, wọn ò lè mú wa, ẹ fọ́kẹ́ balẹ̀. Kó mo ní wò lè ṣe.
Orí wọn ò sí.
Àti ìdàgbàlà àbẹ̀yà àbúrò àbẹ̀. Nígbà tá a bá tó tá a fẹ́ jáwọ́ pé wọn kọ níwọ̀, ẹ̀ lè mú wa, ẹ̀ lè mú wa.
Agbára wọn ò ká wa.
Orí ilẹ̀ bàbá wa láwọ̀, ẹ̀ lè má tẹ̀lé o. Ṣùgbọ́n lẹ́yìn abẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Abẹ́ dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Abẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn èèyàn jàǹkànjàǹkàn.
Kábíyèsí.
Àwọn afẹ́ Ìgbòho ṣàwọn ní ká dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúgbọ́n. Adúpẹ́ lọ́wọ́ yín àbá ẹ̀pẹ́ fún wa o. Ẹ̀mí yóò kú o.
Àṣẹ o.
Ẹ̀ pẹ́ lórí ìta bàbá yín. Ikú èsì ò ní pa yín.
Àwíṣẹ.
Ẹ̀yin lẹ́ lólẹ̀ igbó kùtàkùtà.
Àwíṣẹ.
Ẹ wà pé ẹ̀ta wa ń pẹ́ wò. Ẹ̀ta wa ń pẹ́ wò. Bẹ́ẹ̀ roko ọba, bẹ́ẹ̀ roko ọba, ẹ̀ta wa ń pẹ́ wò. Adúpẹ́ kò ní bàjẹ́ o, adúpẹ́ kò ní bàjẹ́ o. Gbogbo àwọn lọ́balọ́ba tó kù lẹ́yìn bá kí wọn. Bàbá wọn ní Ìrìsà, àwọn òkú wọn sọba Ghandi àti kálukú. Bá kí olúgbọ́ púpọ̀ púpọ̀ láwọn ni wọ́n yọ wá ní ọ̀fìn. Ẹ̀ ló kọ àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìbàjẹ́ o, ẹsẹ̀ ìdọ̀bálẹ̀ wọn rèé o.
Kábíyèsí o.
Ẹ káàbọ̀ padà o. Ṣé ẹ ti bá ń fojú ayọ̀ wò ó, ẹ ti bá ń fojú iyì gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ nìyẹn o. Àmọ́ wọ́n ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n wá tún wá na òṣùbà dúpẹ́ sẹ́ni tí wọ́n gbé òṣùbà bàǹbà fún, ìyẹn ọba ti Olúgbọ́n ti ìlú Igbọ́n, ọba Francis Alao, wípé wọ́n kú akin níṣe o, torí pé wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Wọ́n wà nínú àwọn tó jẹ́ kí ìdásílẹ̀ àti ìtúsílẹ̀ àwọn tí wọ́n ní wọ́n fọwọ́ ṣìkún òfin mú yìí. Lára wọn ni wọ́n pè nìkan ní ọmọ Ọ̀ṣun, lẹ́ni tí wọ́n ló fẹ́ ṣọdún Ọ̀ṣun ní gbogbo àsìkò ọ̀hún tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Àtẹnìkan tí wọ́n ní ó jẹ́ oníjàgùdù pẹ̀lú àwọn ẹ̀yà Fúlàní kan ní ìpínlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ ńbẹ̀. Àtẹnìkẹta wọn, gbogbo wọn náà ni wọ́n sọ nǹkan tí wọ́n ní wọ́n ẹ̀sùn tí wọ́n ní wọ́n fi kàn wọ́n kó tó di pé wọ́n bọ́ sí gbàgà àwọn tí wọ́n jẹ́ agbófinró. Àmọ́ ní báyìí, pẹ̀lú ìdásí olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti ọba Olúgbọ́n ti ìlú Igbọ́n, ọba Francis Alao, àtàwọn ọba kọ̀ọ̀kan ńlẹ̀ Yorùbá, bí wọn ò tiẹ̀ dárúkọ, nítorí pé a mọ̀ pé igi kan kábíyèsí náà ò lè dágbó ṣe. Àwọn náà ni wọ́n ké sẹ́ni tó jẹ́ alákòóso àti adarí àwọn tí wọ́n jẹ́ agbófinró ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kí ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n jọ foríkorí, tí wọ́n jọ fikùn lukùn pé ibo là tún gbé kà bọ́rọ̀ bá rí báyìí, kó tó di pé wọ́n bá lọ wọ́n bá bọ̀, ìdásílẹ̀ àwọn tí à ń wí ó wáyé. Tó ọpẹ́ ni wọ́n fèyí dúró, a ò ní yé dúpẹ́. Kò sígbà tẹ́ lè ṣe nǹkan fún ọmọ Yorùbá tọmọ Yorùbá ò ní fo ìfìbòore hàn. Àmọ́ nǹkan kan tó jẹ́ ká kó jọ yé wa ni pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, Wípé awo ló jẹ́ kó máa gbáwo nígbọ̀wọ́. Bí awo bá gbáwo nígbọ̀wọ́, awo á máa tí awo á máa fàya pẹrẹgẹdẹ bí aṣọ ọ̀gẹ̀dẹ̀ ni. Nítorí pé bá a bá ń sọ̀rọ̀ ìṣọ̀kan, ìṣọ̀kan ò lè dá dúró láìsífẹ̀ẹ́. Ìfẹ́ ló pilẹ̀ ohun gbogbo. Ibi tí ò bá ti sífẹ̀ẹ́ kò lè sí ṣọ̀kan. Bá a ṣe ń wọwọ́ ara wa ńlá máa ṣọ́ra wa lẹ́sẹ̀, nítorí pé àṣìṣe kálukú ni kálukú ó máa wá. Àmọ́ nítorí pé ilẹ̀ Yorùbá a ṣera wa lọ́kan, a dẹ̀ ń gbàdúrà ìṣọ̀kan yẹn k'Èdùmàrè jẹ́ kó fẹsẹ̀ múlẹ̀, ń ló ṣe pọn dandan, ó ṣe kókó, ó ṣe pàtàkì fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ọba ńlẹ̀ Yorùbá o, láti jọ finú kan bára wọn lò, kó má sí ìjẹra ẹni lẹ́sẹ̀, kó má sí ìṣetánàdí. Àwọn ni wọ́n fẹ́ bẹ́ẹ̀, wa ò fẹ́ bẹ́ẹ̀. Èdè yìí kì í ṣèdè tó yẹ lẹ́nu ọmọ Yorùbá. Níbi ọmọ Yorùbá bá fi há wọn sí, ibẹ̀ ló lẹ́tọ̀ọ́ kí wọ́n ti bá há wọn. Nítorí bí a bá pè lórí wọn lẹ́nìkan ò jẹ́ fi bẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run ló ṣe wá lórí o. Ẹ má jà fọwọ́ ara wa ṣera wa nírù, nítorí pé bẹ́ẹ̀ nu wa ò bá kò, ọ̀rọ̀ wa dàbí ògiri tó lanu ni o. Ṣe é rí i pé ó ti fálàǹgbá láàyè láti ṣàkóró wọnú ẹ̀? Ẹ má gbàgbé, máa bá ń ṣíà ẹ̀ kí wọ́n lè gbọ́ wa lágé, gbọ́ wa lóko, káwọn tó wà lọ́wọ́ náà lè máa bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n mu, torí pé tó ọgbọ́n rèmi la ti fúnra wa lómi ọgbọ́n mu. Ẹ jẹ́ ń tẹ̀síwájú o, káwo ibi tó kù lórí ètò tèmi tá a fẹ́ kẹsẹ̀ wa bọ̀. Ìpínlẹ̀ Ondo ni mò ń lọ báyìí. Bí mo ṣe tọ́ yìí, mo tọ́ pọ́rọ́. Àwọn Àmọ̀tẹ́kùn l'Ondo, ẹjẹ́ àyìn wọn ká kí wọn o. Wọ́n kú akíní ṣe, wọ́n kú ọmọkùnrin ní í ṣe, ọkùnrin tó ń sun ara fọkùnrin ẹgbẹ́ ẹ̀. Àtèmi àtẹ̀yìn lájọ mọ̀ pé àkọ́ṣẹ́ lolúwa ẹ̀ ń ṣe. Kálukú ló ń lẹ́nu owó ẹ̀, ló ń lọ ṣiṣẹ́, ló ń lọ pawó. Àwọn dúró pé ìwà ọ̀daràn sẹ́ẹ̀, àwọn gbọ́dọ̀ kíwẹ̀ bọlẹ̀ ńlẹ̀ Yorùbá láti mú àlàáfíà jọba, láti mú ìdẹ̀kùn àti ìdẹ̀rùn bá àtọkùnrin àtobìnrin ilẹ̀ Yorùbá. Ṣe rí i pé gudugudu ni wọ́n ṣe, àkọ́ṣẹ́ ni ẹ̀yà yìn wọ́n, torí pé yìnyín kẹ́mi ó lè ṣe mí. Gbégun ẹni bá jóore, orí a máa yàtọ̀ kún wọn. Wọ́n jóore, ẹ jẹ́ àfẹnu oore sọ̀wọ́ wọn, ká fẹnu oyin sọ, ká fẹnu àádùn sọ, kó lè máa dùn síwájú, kó dẹ̀ lè máa lóyin sí i. Wọ́n ti pa tún méje dọ́dẹ ń pa nínú igbó, wọ́n ti fọwọ́ ṣìkún òfin máwọn ọ̀daràn o tí wọ́n fojú wọn hàn dé. Àwọn tí wọ́n pera wọn lágbẹ̀, wọ́n jẹ́ forúkọ àwọn yẹn lébi. Kí lórúkọ tí wọ́n pè wọ́n? Wọ́n dárúkọ méjì nínú wọn. Wọ́n ní Ọbánobi Tèmítáyọ̀ kan, ọmọ ọdún 19, àti Ògúndélé Òjó kan, ìyẹn ọmọ 20 ọdún. Ẹnì kẹta wọn ni wọn bóyá wọn ò rántí forúkọ ẹ̀ síbí ni wọn ò dárúkọ yẹn ń bí. Àmọ́ àwọn méjì yẹn orúkọ wọn jáde. Ẹnì kẹta tí wọ́n tún wá dárúkọ ẹ̀ ń bẹ̀, iṣẹ́ tiẹ̀ yàtọ̀ gédégédé. Ìyẹn ni wọ́n porúkọ tiẹ̀ ní Michael Òjó. Wọn ò ní sọ̀rọ̀ jù. Kí ni wọ́n ní wọ́n ń ṣe? Irú ìwà wo ni wọ́n ní ọba lọ́wọ́ wọn? Ẹ wá lọ fi ti ara yín gbọ́ níbi tí wọ́n ti ń fojú wọn hàn ní gbàgede. Bá a bá wá lọ, tá a bá padà sórí ètò, ká mọ bí ó kù tá a fẹ́ tẹsẹ̀ bọ̀ lẹ́nìí. Ó ti yá.
The last parade we did, we arrested one of the major members of a syndicate that specializes in killing Okada riders, robbing them, and some of them were at large. We went as far as to Kogi and Edo before we were able to track and arrest the Michael Ojo. It is the activity of the Amotekun Rangers that yielded all these criminals that were picked in the border towns between Edo, Ondo, Ondo, Kogi. And because they are domiciled right in the forests there.
Ṣé ẹ ti wò ó? Ẹ dẹ̀ ti rí i. Ṣe rí pé ọ̀daràn kì í ṣe pé a ní sọ pé ọ̀daràn ó tán o, àmọ́ ẹ̀hún àwọn náà ojú wọn ò rí pọ́n rí kì, nítorí pé àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ agbófinró, tí wọ́n òṣìṣẹ́ olófin, àwọn náà ò ní jẹ́ kẹ́mi wọn balẹ̀. Ọbánàbí Tèmítáyọ̀ yìí àti Ògúndélé Òjó àtẹnikẹ́ta wọn, àgbẹ̀ ní wọ́n pera wọn o, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ gbọ́ látẹnu ẹni tó jẹ́ ọ̀gá àti àtàgbẹnusọ àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Adétúnjì Ọlálẹ́yẹ. Àgbẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí pera wọn o. Ńlá àpèjúwe tí wọ́n ṣe nígbà tí wọ́n bí wọ́n lè pè ta ní báwo lẹ ṣe jẹ́ tó. Àmọ́ nínú ìwádìí wọn àti ọ̀ríkìnìwí tó fẹsẹ̀ múlẹ̀ dọ́indọ́in, ọ̀rọ̀ padà wá já sí pé ajínigbé hánhán làwọn mẹ́ta tí wọ́n ń sọ yìí. Gẹ́gẹ́ bí àpèjúwe tí wọ́n ṣe o, wọ́n ní inú igbó kan, inú igbó ṣúkúrú kan, in the forest, wọ́n ní ibẹ̀ fẹ́ bọ́ sí ojú àlà, border town, ojú àlà ìlú, ibẹ̀ yẹn súnmọ́ ojú àlà ìlú, in the border town area of Ikakumo Àkókó stroke Kogi slash Edo. Léyìí tó túmọ̀ sí pé ọ̀nà kan náà yìí ń ló pa àwọn agbègbè mẹ́ta tá à ń sọ yìí pọ̀ o. Ọ̀nà yìí lọ sí Kogi, ó já sí Ìkákùmọ̀ Àkókó, bẹ́ẹ̀ náà ló lọ Ẹdó. Láàrin ààlà yìí, ibẹ̀ ni wọ́n ní igbó tí wọ́n pè ní fọ́rẹ̀sì, tí wọ́n ní wọ́n ti mú ọwọ́ ti tẹ àwọn tí wọ́n pè ní, tí wọ́n pera wọn lágbẹ̀ yìí, ìyẹn Ọbánòbí Tèmítáyọ̀ àti Ògúndélé Òjó àtẹnìkẹta wọn. Àwọn èèyàn o, Ọlọ́run ló mọ iye ọṣẹ́ tí wọ́n ti gbénu igbó yẹn ṣe o. Bẹ́ẹ̀ a máa gbọ́ wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́wọ́n ọ̀nà yìí tó jẹ́ tó especially ọ̀nà Àkókò yìí, tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ gbà àwọn Fúlàní lèyàn ó máa ro kàn wípé wọ́n ń dán àwọn iṣẹ́ burúkú yìí wò. Òótọ́ wọ́n ń ṣe tiwọn o, tọ́lọ́run ò dẹ̀ fàṣírí wọn pamọ́. Àmọ́ ẹ wo àwọn orúkọ tí wọ́n ń dá yìí, àwọn orúkọ ilẹ̀ Yorùbá rèé, léyìí tó túmọ̀ sí pé àwọn Yorùbá kan wà tí wọ́n nígbàgbọ́ nínú pé ẹja lẹja máa ń jẹ sanra. Wọ́n fẹ́ live large at the expense of their fellow living being. Wọ́n fẹ́ jayékáyé, wọ́n fẹ́ gbégbé ayé tó wù wọ́n, àmọ́ wọn ò lápá iṣẹ́. Ẹ wá wo iṣẹ́ tí wọ́n yàn láàyò tí wọ́n mú ṣe níṣẹ́. Wọ́n jíyàn gbé, ẹ lẹ́ ń gbowó lọ́wọ́ ọrú wọn. Ṣáwọn kò jẹ́ káwọn náà mọ̀ pé orí irú àwọn yẹn táwọn ti ṣe irú ẹ̀ fún tẹ́lẹ̀ ló máa ń mú àwọn. Nítorí pé gbogbo orí kọ́ lèèyàn máa ń yàn jẹ. Orí mi ìbẹ́ bá yàn jẹ yóò lọ dẹ pápẹ́ sọ́nà fún yàn ni. Wàláì. Ẹlòmíì, àìmọye ẹlòmíì tó yẹ pé ohun tó gbé débi tó délé ni, tán bá ní ó sọ kò lè ráláyé ẹ̀ ṣe, ó ti gbàgbé. Nínú gbogbo ohun tọ́lọ́run dá, bá a ṣe jẹ́yàn tó yìí, orí ló le jù. Gbogbo ẹni tọ́lọ́run bá dá ní alákọ orí, torí wọ́n jẹ́ akọ òkúta, béèyàn bá ṣẹrú wọn, ó á lọ o. Irú ẹni bẹ́ẹ̀ ò lè lọ, torí orí yẹn á dá sẹ̀ríà ni.
Ọ̀nà tí ó kàn gbà da ni ò ní yéèyàn, kò ní yé wọ́n tó lórí gan, ẹni ó ń jáde láàbò kò ní yé. Akọ̀ bìlí pé òun kàn ní problem ní ṣá. Àmọ́ bá a bá rẹ́ lòmíì tọ́lọ́run sì fẹ́ dóòlà, irú ẹni bẹ́ẹ̀ lè pàdé aládùúrà kan tó jẹ́ èèyàn Ọlọ́run tọ́lọ́run mí sí, tọ́lọ́run ń lò, àbí kó jẹ́ àwọn olóòṣà kan, àbí kó jẹ́ àwọn àáfàá kan tí wọ́n jó ní, tó ń jẹ́ àwọn àáfàá aláǹjọ̀nù tí wọ́n máa ń róríṣiríṣi nǹkan tí wọ́n kàn bá pàdé. Tọ́lọ́run bá ní kí wọ́n ta lólobó, irú wọn lè ta lólobó pé lágbájá wa ń bí, nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ sí ẹ báyìí o. Aṣọ́ọ̀kì á máa wo rẹ̀ pé kí ló dé, ṣé mo sọ̀rọ̀ yín sọ ó ní ìdájí sọ̀rọ̀ ẹ fún wa, torí pé irú ẹ̀dá tó lọ ń dá wọn náà ni. Àwọn oníwọ̀n máa sọ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ sí ẹ báyìí báyìí o, ó dẹ̀ ń wádìí ibi tó ọ̀rọ̀ ń ṣẹlẹ̀ ò rí. Ṣé o rántí ìgbà báyìí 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 tó ṣe nǹkan báyìí? Ṣé o rántí ẹni báyìí báyìí tó ṣe nǹkan báyìí fún? Wọ́n sọ fún un nítorí pé Ọlọ́run ló fẹ́ dòòlà arú ẹni bẹ́ẹ̀ ni. Tó bá wá mọ̀ pé Ọlọ́run ló fẹ́ dòòlà òun, yóò irú ẹni bẹ́ẹ̀ wà sáré padà lọ bá ẹni tó ti ṣe nǹkan yẹn fún. Tọ́lọ́mbá ni wọ́n sì jọ ríra wọn. Ẹ ò tọ́lọ́mbá ni wọ́n tọ́lọ́mbá ní kíní ègún yẹn ó rè lórí ẹ̀, yóò bá lọ bẹ́ ń tọ̀hún, yóò bá múnú wọn dùn, nínú wọn ò bá yọ sí ló bá tán. Àmọ́ láì ṣe bẹ́ẹ̀, alákọ̀ orí ni èèyàn kan ò ní ṣe kó má gbà. Ìkànnì ọ̀ṣẹ́ tó bu wọn lọ́wọ́ yìí o, àmọ́ ìrònú wọn ò jẹ́ lọ́bẹ̀. Àmọ́ wọ́n pálábá wọn ti ségi, àṣírí ti tú báyìí. Wọ́n tún dárúkọ kan o, Michael Òjó ni wọ́n porúkọ tiẹ̀. Ṣẹ́gbọ́n tó lóun dá lára, àlè sọ iye ọlọ́kadà o, tọ́ni yẹn ti dẹ́mi wọn légbodò. Yóò wá lọ gbọ̀kadà wọn, bó bá wá gbọ̀kadà wọn tán, bó bá máa wá tọ̀kadà yìí, yóò ń tọ̀kadà 30,000, 50,000. Ẹ wá gbà mí, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ọ̀kadà, ẹ mọ iye ẹ̀ ń rà á, ẹ mọ iye ó dà lórí gbà náà kó o tó rà ní lọ́wọ́ yìí. Àmọ́ àwọn kan wà o tó jẹ́ pé tí wọ́n fẹ́ jẹ ní wọ́n fẹ́ jẹ o, iye tẹ́ kó lọ rà yẹn ò kàn wọ́n o, káwọn ṣáà ti jàgbá ń dín ní, kí wọ́n dẹ̀ ti lọ tẹ́wọ́, kí wọ́n ti gbowó bí wọ́n bá ti fẹ́ gbowó. Àmọ́ ẹ̀yin náà tẹ́ ẹ̀ ń rajà olè, owó ba gbogbo yín o, ẹ ní lọ o, ẹ̀yin náà ò ní lọ, nítorí pé orí àwọn orí tí wọ́n ń gbà nǹkan ni wọ́n wá tàbẹ́ yẹn yóò tà náà di yín. Ẹlòmíràn alóhùn tajà òun ní problem, ó jalè, ó gbé, ó gbé, àmọ́ wọ́n ti gba nǹkan tí ò jẹ́ kí wọ́n gbà, wọ́n ti gbé wá ká ọmọ, ó dẹ̀ ti kówó lé, ó ti rà, ó ti dàpọ̀ mọ́ tó rà, wàhálà dé bọ̀, ó fọwọ́ ara ẹ̀ fa jọ̀gọ̀tọ̀, ẹ ò kó mọ́ báyìí ló kù. Bí ṣe máa ń rí nìyẹn fún gbogbo ẹ̀yìn tó bá jẹ́ pé kò ní ọkàn pé kó mówó lọ sáàrin ọjà, kó lọ ra ọjà báwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ń rajà wá sínú ṣọ́ọ̀bù tó jẹ́ pé àfi kóhun orí kí wọ́n gbé wá fún un, kí wọ́n gbé lákẹ́, kí wọ́n gbé lóko, kí wọ́n gbé dọ́dọ̀ tiẹ̀ ní wọ́n darí ẹ̀ sí. Ẹ mọjà olè ra ọjà bàṣà, ọlọ́mọdé ẹ̀ṣẹ̀ wọn bàṣà o. Àdúrà mo bá yín gbà. Ẹ má gbàgbé, ẹ máa bá mi pín o, kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó rọ̀ gbàgà náà máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu, nítorí pé tó ọgbọ́n rèé lèmi láti ń fúnra wa lómi ọgbọ́n mu. Kò ní jù báyìí lọ o lórí ètò yìí fún tòní. Oníyan yẹn ẹṣẹ́ ọlọ́kà yín sí gbogbo ẹni tẹ́ bá mi fìfẹ́ jẹ́ mo kí mo dúpẹ́ lọ́wọ́ yín pé tọ́lá jọ ṣojú wa. Èmi lèmi ò máa wá o, ẹ̀yin náà ní sì máa bá. Àmọ́ gbogbo ẹni tó bá ní lọ kí má padà sáyè mọ́ ni ẹ máa bá ń jábọ̀ fún wípé àwọn lèmi ó lọ ní padà dé ní ní bá mọ́ lókè yẹpẹ̀. Orúkọ mi ò yí padà, dìbò olódòdó ràwọ̀ náà ni mo jẹ́ tí wádà sí kòmí láwùjọ fojú ní lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹ jẹ́ máa kí wa pé a kú àtàárọ̀, a kú ọrọ̀ ajé, àsìkò ojú wòran.